It is true that Karimo knows a lot of things. She might not be privy to certain things earlier, but as time went on, she started adding one and one together. She started picking information from certain people who are close to Wunmi. And now we have someone that is important in unraveling what happened to Mohbad. Well, Mohbad's mother also played a huge role, even though she might not be directly involved. But there are certain things that she also got to know at the end of the day. Why did Mohbad's mother choose to pitch tent with Wunmi? Can personal vendetta, I mean, a woman who is scorned, she can become terrible, terribly, terrible, terribly wicked to whoever it is. After all, there is a saying that says, hell knows no fury, meaning you cannot measure the fury of a woman who is scorned to how hot or how terrible hell can be. Well, now that she picked tent with Wunmi and made sure that Adura, of course, Darosha, definitely, her younger brother, she brought them on her side. And if you recall, at the coroner inquest, the second sitting, a video went viral. In fact, Mohbad's mother talked about it. She said, they said that I was begging Adura. What will I be begging Adura for? Obviously, she knelt down, begged Adura. Was she begging Adura to say the truth of all that he knows at the coroner inquest to make sure that Mohbad gets justice? Or she begged Adura saying, look, take it easy. Whatever you want to say, do not jeopardize Wunmi, because if you do, it will affect Liam. Seriously? At first, they had hanged grandson on her neck. So she, out of blindness, foolishness, and greed, she was supporting. She felt like, okay, if I'm to support my grandson and the mother, and of course get money, this is good. This is better. But after a while, money issue came in. Wunmi was the one that was channeling more of the money into her pockets. When Mohbad's mother decided to stand to do whatever she needs to do to get money for herself, Wunmi got upset. This is how they all broke apart, apart from some other internal issues. Well, ladies and gentlemen, I want you to pay attention to this. What you're about to hear is heavy. Karimo sort of, back then, somehow was trying to protect the interests of her sister. She said, look, don't in any way fight your mother-in-law, because she's the one holding that security gate, holding it tight. If you do anything against her, your own don't finish. Don't forget to like and share. Do not forget to tap on the subscribe.
Ni mo ṣe ń sọ fún yín pé ẹ̀yin ti bàbá, ẹ má bínú délẹ̀, ẹ má bínú délẹ̀, ẹ má bínú. Àwọn wèrè kan náà sì ń sọ pé Karimo, you should go to Daddy Freeze, you offend the whole Nigeria. The whole Nigeria, ogun kí the whole Nigeria dẹ̀. Níbi tọ́rọ̀ dé yìí, ó sì ń sọ pé the whole Nigeria kan lọ́sẹ̀. Ẹ rí i pé àwọn tó manipulate pọ̀ nínú ọ̀rọ̀ yìí. Ẹ rí. Àwọn rò pé àwọn máa pe màmá, wọ́n ṣe wá pe màmá, màmá máa sọ pé àmì ìran Karimo ń ṣẹ́ o, mi ì ṣe kinní kan o. They play. But King White, ìyá màmá dẹ̀ máa ń respect King White gan, but láàárọ̀ yìí wọ́n ti ṣe débì báyìí, wọ́n ti ṣe débì báyìí. Ẹ wá ń wẹ́ni tó ń rojọ́ fún màmá kiri. Ẹ bẹ́yìn àtẹ̀mí ṣe ìgbà míì gan tẹ bá lọ sọ́dọ̀ Yèyé Kúdí, tí bá wọlé sọ́dọ̀ Yèyé Kúdí, tí bá wo show Yèyé Kúdí máa sọ àwọn tó follow mi tájọ ń wo show yẹn papọ̀, máa sọ fún mi pé so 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 person is watching with you. Àbí mo parọ́? His plan work. They will drag him. Èmi tí mo kọ́ máa drag máa yẹn, wọ́n á drag máa ara wọn kò tọrọ. Instead kan padà wọnú WhatsApp group wọn, kan lọ pera wọn pé ah, ọ̀rọ̀ lè délẹ̀ yìí o, báwo la ṣe fẹ́.
Báwo la ṣe fẹ́ pẹ̀tù sí ìyá yìí nínú o? Kẹ́ ẹ wá pe máa yẹn àtàwọn tó bá wà Nàìjíríà nu yín, kẹ́ ẹ ní kọ́ wà ìyá yẹn lọ tẹ́ bá tiẹ̀ fẹ́ bẹ̀bẹ̀. Bókànràn kẹ bẹ̀bẹ̀ tún pè lórúkọ nǹkan tó ń bí ìyá yẹn nulẹ̀ tún ṣe. Èmi náà níbi tá a wà lọ́jọ́ tèmi, ẹ rí i pé mo máa ń ké fún wọn tẹ́lẹ̀ ni. Ṣé mọ̀ pé màmá náà máa ń ké tẹ́lẹ̀ ni? Ṣé màmá ké ń sìn? Ẹ rí i pé màmá wọn gé èpè fún wọn ni. Màmá wọn gé èpè fún wọn ni. Ẹ rí i pé màmá wọn gé èpè fún wọn ni. Torí pé ẹni èpè ni wọ́n. Ẹni èpè ni wọ́n. Mama is not coming out to debunk anything. She's not going to debunk anything. They wo kán larí mọ́lẹ̀ jù bẹ́ẹ̀ lọ. Màmá ò ní debunk kankan. Ìdí tí mo fi sọ pé ó ti ń sú mi ni pé bóyá tí n bá rí èèyàn látọ̀dọ̀ bàbá láti support mi, wọ́n á rí i pé mi ò parọ́. Ṣé get ni mo ṣe lọ bá Bukky Jesse. Ṣé àwọn kí ti bàbá ni Bukky Jesse, èmi pẹ̀lẹ́ mi náà. So táwa bá dúró tí force yẹn dúró, tẹ̀yìn abiyamọ tẹ́ ní platform náà, tẹ̀yìn advocate fún ìyá yìí. Ẹ jẹ́ ká wò ó pé Tọ́lá di méjì bá wà láyé, ṣó máa gbà kójú ìyá ẹ̀ máa rí nǹkan tójú ẹ̀ rí? Ẹ wo bẹ́ ṣe dúró ti bàbá, tẹ́ ẹ̀ jẹ́ kí nǹkan kan ṣe bàbá, ẹ jọ̀ọ́ ẹ bá mi dúró ti ìyá yìí náà. Àwọn eléyìí wọn ò kọ́kọ́ sàn dòru mọ́ àwọn lọ́wọ́. Ẹ jọ̀ọ́, ìkúnlẹ̀ abiyamọ mo fi bẹ̀ yín, ẹ bá mi dúró ti ìyá yẹn. Tó bá gba ká change ilé tó ń gbé lọ́wọ́lọ́wọ́ báyìí, kí ìyá yẹn kó kúrò ńbẹ̀, ká change ẹ̀. Ìkà làwọn eléyìí. Lọ sí ọ̀dọ̀ láti ṣe, kí ló ń jẹ́ bẹ́ẹ̀? Kí ló ń jẹ́ láṣẹ? Yeah, I know Yeye Kudi, my beautiful sister. I know she's for Baba. Yeah, irú àwọn yèyé bẹ́ẹ̀ yẹn, Mummy Jokem, Bọ́dá Láti, irú ẹ̀yin bẹ́ẹ̀ yẹn jọ. Ẹ bá mi advocate, kẹ́yìn náà gbóhùn sókè pẹ̀lú àdúrà náà. Nínú àdúrà, kẹ́ gbóhùn sókè káwọn náà mọ̀ pé ó ti di tug of war báyìí. Ìkà ni wọ́n, ìkà òun ni wọ́n. Ẹ̀ ń gbèjà Wùnmí, ẹ̀ ń ṣe, ẹ̀ ń fìyà mọ́lẹ̀ ta yín. Ẹ wá ní Wùnmí àti Liam. Ẹ jọ̀ọ́, àtọ̀ta ló di ọmọ yẹn. Ẹ fẹ́ rí, ẹ fẹ́ gbèjà Wùnmí, ẹ fẹ́ rẹ́gbọ́n Wùnmí sójú. Ẹ fẹ́ gbèjà Wùnmí, ẹ fẹ́ rí ìyá ọkọ Wùnmí sójú. Níbo ló ti ń ṣerú ẹ̀? Ṣé bó ṣe ń ṣe nìyẹn táyé fi ń gún? They told King White to swear. Did he now swear? King White, they told him to swear. They said King White's wife called me. When? Ṣé on my live show àbí kí ni? Was it on my live? That's why. Where did she call me? They said she called on my live.
Mommy.
They said she called me today. That's why Mama came out. Olórí burúkú ni wọ́n. Wọ́n okay. Ṣé ti rí pé damage control yẹn wọ́n wá by force. Ah, ọmọ ní ẹ̀ka rí mọ́tò. Talkative olórí burúkú wá máa lọ. Ṣé tún rí? Mo tìyábọ̀ Òjó ò wọlé mọ́ nìyẹn o. Wọ́n tún attack máa yẹn. Manipulation tactics nìyẹn o. Yeah, of course I was on Bukky Jesse platform. Ṣé olórí burúkú wọn ni wọ́n ni? Of course I was on Bukky Jesse platform. Ṣé àwọn ló máa sọ? Ṣé àwọn ló máa sọ bí tí máa lọ fún mi ni? Àwọn ló máa sọ bí tí mo máa lọ fún mi? Eh? Ṣé àwọn ló máa sọ bí tí máa lọ fún mi? So I can't go to Bukky Jesse again. Ṣé I cannot go to Bukky Jesse again ni? I will go to anywhere that I like. It's my social right. No one can take my social right away from me. Àwọn ní kó lọ kú. Àwọn ní kó lọ kú. That's my social right. They have no right to take it away from me. Ẹ wá yẹn sáré kiri. Okay, ṣé wọn ò gbọ́n gan ni? Ọ̀rọ̀ tó ṣẹlẹ̀, ìyá yìí sọ̀rọ̀.
Ṣe gbọ́ olóṣì Pythagoras ń sọ pé ẹ kọ́ ti fóònù yẹn, ẹ jẹ́ ká sọ̀rọ̀ yìí lẹ́yìn, ẹ jẹ́ ká gbọ̀ngbà tẹ́ ń drag màmá sẹ́yìn lẹ ti drag màmá. Ṣé ẹ̀yìn lẹ ti drag màmá? Ẹ bú màmá àti last week lẹ ti ń bùyá yẹn. Ẹ kọ́ Jókòtádé ló bẹ̀rẹ̀, ẹ kọ́kọ́ lọ caution Jókòtádé pé má ya wèrè, má ì tí lọ sí side ibi tó ń lọ yẹn, má ìwọ gbó lọ, má dọ́dọ̀ màmá. Tó bá dọ́dọ̀ màmá, ó má bà nǹkan jẹ́ fún wa. Damage control wo ló fẹ́ ṣe? Thank you for the gift. Damage control wo lẹ fẹ́ ṣe? Damage control wo lẹ fẹ́ ṣe? Because it was live, live ni, kò ń ṣe voice note, wọ́n pè wọlé ni. And we all heard what that woman said. Damage control wo lẹ wá fẹ́ ṣe? Thank you for the gift. Damage control wo lẹ fẹ́ ṣe? I'm so ashamed pé mo family mọ ẹ̀wùn mi ẹ mú wọn àṣànà. Ó dùn mí pé ẹ̀jẹ̀ jọ pa wá pọ̀. Ọlọ́run ọba, ó dùn mí pé mo tan mọ́ ẹ, wàláì. Ó dùn mí pé èmi àti ẹ tán, torí mi ń rìnrìn ìdọ̀tí, mi ń rìnrìn ìdọ̀tí o, mi ń rìnrìn ìdọ̀tí. Àdàbí tó bá yẹ pé ìyá yẹn ò ṣe dáadáa pẹ̀lú ẹ lẹ máa borí ìyá yẹn, ṣùgbọ́n tó ń dá pé ìyá yẹn ṣe dáadáa pẹ̀lú ẹ, ẹ̀yìn àtẹ́lẹsẹ̀ ìyá yẹn lẹ máa wà tó máa tẹ̀ yín mọ́lẹ̀. Ó ṣe máa jẹ́ nìyẹn. Pẹ̀lú nǹkan tẹ́ ẹ̀ ń bá lọ, ẹ̀ ń wá damage control, ẹ ṣe damage control, ẹ ṣe, ẹ ṣe damage control. Kí màmá jáde kó wá bẹ̀ ẹ̀yin wo ni kó wá bẹ̀? Ìgbà tẹ́yìn ń bú màmá ẹ̀ mọ̀, ìgbà tẹ́yìn ń bú màmá ẹ̀ mọ̀. It was Wunmi that told her. Wunmi ló forí Jókòtádé. Wunmi ló ṣoògùn àrìnà kò fara Jókòtádé tó ṣàfẹ́rí fún ẹnì kejì fún yọkọ ẹ̀. Wunmi ni ó ṣojú mi ni, kò ń ṣe pọ́n sọ fún mi, mo fetí mi gbọ́ báyìí ni. Ẹ bá ń bi Jókòtádé pé òkè kẹ́ ẹ lè mọ̀ pé mi parọ́ mọ́ Jókòtádé. Ṣé mọ̀ pé tó wáyé pé Jókòtádé ò ti máa bully ìyá Mohbad behind closed door, it will not be so easy. Àjẹkú lànà àjẹkú ọmọ ẹ àjẹkú lànà ọmọ kélé nàbí báwo lọ ṣe sọ. Ṣẹ́ṣì wá ń bí ìyá mi.
Ẹ wo, mo fẹ́ béèrè nǹkan kan lọ́wọ́ Jókòtádé. Jókòtádé, kò yẹ kó máa dáwó fún ìyá Mohbad mọ́. Lọ́jọ́ kìíní àná tó pè ìyá Mohbad lórí iṣó onímọ̀mọ́ ṣèbọ́jà tẹ fẹ́ rà sínú ṣọ́ọ̀bù lẹ lọ rà. Ibo lọ́jà ìyá Mohbad wà? Olórí burúkú, bastard, olè, olè, olòṣì, ó fẹ́ lọ yọ èsì, olórí burúkú,
Jókòtádé ó ti jẹun bẹ́. Jókòtádé ó ti jẹun bẹ́ lórí ọ̀rọ̀ ọmọ tó kù.
olè,
Ṣó easy kí ẹ tó lọ Mẹ́kà ní gbogbo time tí gbogbo rògbòdìyàn le koko Nàìjíríà? Ṣó easy kí ọ lọ Mẹ́kà ni?
olè. Iná mo ṣe béèrè kó ṣó lọ Mẹ́kà ní last 2 years, ṣó lọ ní 2022, tó lọ ní 2021.
Ṣé Jókòtádé lọ Mẹ́kà nígbà tí Mohbad kú ni?
Ẹ rè yín Mẹ́kà, yín ò rè yín Mẹ́kà lẹ́nu ẹ̀ ni.
Ó dà pọ́n ló lọ yẹ̀yẹ̀.
Ṣèbẹ́yìn náà lẹ́ ń pè lálàjà, alájà ná, alájà tí ò lè rọrùn wọ̀ débi pé yóò rí jáàná mọ́ dé sí. Olórí ibu inú náà ni sòsè straight ni wọ́n ó bu ẹ̀ lẹ́fọ̀ọ́ ẹ báyìí ni àtayé ló ti jóná tó fi dọ̀rùn.
Online àwọn olórí
Tọ́ bá ti bí wọn dá, tọ́ bá ti bí wọn dá, kán drag mi, kán wá bá mi sọ. Wùmí, ẹpọn ẹ, fùrọ̀ ẹ, ọyàn ẹ, ọwọ́ mi ni gbogbo ẹ̀ máa já sí tán. Tọ́ bá ti bí
yìí ṣẹ́kùn ní Wùmí níjàre òbú ẹ̀ óbíò.
Ah.
Tọ́ bá ti bí wọn dá, tọ́ bá ti bí wọn dá, kán drag King White àti ìyàwó King White. Gbogbo ohun òbóhùn mi, ọwọ́ mi ló máa tú sí tán. Ìyá ẹ̀ gan afomi.
Ah.
Ṣẹ̀ṣẹ̀ rí olórí burúkú olórí burúkú ètò pera ẹ̀ ní Ọ̀túnba.
Ìyá ẹ̀ gan máa foolish one. Máa King White wife call you and you are laughing.
Lẹ́yìn.
Ah, ṣé làárọ̀ yìí kò ń ṣèyàwó King White náà? Ṣé wèrè làwọn people yìí ni?
Why tó ń ṣe ń sá káàkiri sá káàkiri? Just because pé ẹjọ́ tí màá yẹn dá ò tẹ́ wọn lọ́rùn. Òótọ́ dẹ̀ ló máa dá.
So Karimo has always been in support of Mohbad's mother for certain reasons. Is it that she is in awe of Mohbad's mother for her closing her eyes against her own son's demise, justice for her own son, in support of Wunmi? Or she is aware of some fetish things, fetish doings that she knows about, or she is directly or indirectly involved in. Either she sponsored it, she paid for it, that locked Mohbad's mother. If you look at Karimo, she said she grew up with her grandmother. She used to be in the market. And there are certain things we've heard. How she had driven Wunmi to the place they went to get the white clothes that they dropped in Mohbad's coffin. So it means that when you talk about diabolic practices and some other kind of knowledge, let me put it that way, dark knowledge, manipulative knowledge, they have it. They know where to go to. Now that everything has broken into pieces, she's still talking about Mohbad's mother, that if it takes Mohbad's mother to be taken to a different location, and moreover, she wants Mohbad's father and mother to connect together. She's trying to say that connecting both of them together will unite Adura and Darosha with him, and by so doing, they will get justice. At the end of the day, it means that Wunmi will be stripped without any internal support. It will be Wunmi against the Aloba, something that they should have done at the onset of justice for Mohbad. It is so shocking. In fact, it is unheard of. We have not dealt with this at all. This is the first of its kind that the demise of a child will further break. It is something that is unheard of. When it's not as if they are both blaming each other for neglect. One person decided to pitch tent with the prime suspect. Now, this brings to mind some thoughts. Is it that Adura somehow is guilty of something? Maybe, maybe not. Is it that Darosha is guilty of something? Maybe, maybe not. Mohbad's mother wanted to sell us the story of Naira Marley. That did not fly because Shekpeteri was involved. Queen mother of the Transformers. When that did not fly, she started talking about Prime Boy. She said, how dare Mohbad's father tell Prime Boy to escape? Why? Is that supposed to be? If you tell Prime Boy to escape, what about Wunmi? Why are you now saying Wunmi is the one behind it? Now, Mohbad's mother at that time felt that child belongs to Mohbad. Secondly, she felt that money will come through Wunmi, being that Shekpeteri started the GoFundMe, let's donate, let's this, let's that. So they sidelined Mohbad's father. After all, Mohbad's father had another woman. So let him stay with that useless woman. Me, let me stay with Wunmi and Liam. Let me bring Adura to my side. Darosha definitely is my younger brother. He will support me. So Mohbad's mother closed her eyes to the truth, to embrace quarrel, vendetta. That's simply what it is. So now all eyes are now open. Everyone is seeing it clearly. Everyone is seeing it clearly. Now she can see. Now she understands. Now she knows. It is glaring to her now. Well, I don't know what this will all turn out to be at the end of the day. Will they unite? Will they become one? Will they solidify their friendship, their union? We don't know. We don't know. But anything that will give us leeway, anything that will give us that space, that opening into getting justice for Mohbad, we are in for it. We are in for it. So Karimo has simply talked about Mohbad's mother, how it is important that Mohbad's mother be carried along and blah, blah, blah. But I still have certain things troubling me. That is the part of Mohbad's mom kneeling down, begging Adura. What was that for? And, well, we will get to see more. We will get to know more. And we will get there. Definitely we'll get there. This justice for Mohbad, it's a mystery. It's a mystery. It's a mystery. But that mystery is right in front of us. And the reason why it is so is because of Mohbad's mother, Mohbad's mother-in-law. She, being a former police officer, at the beginning, they had done certain terrible things. They had covered up this, covered up that. They had should a police officer somewhere decide, or maybe that is not part of their cartel, decide to investigate further, there will be nothing to link Wunmi directly. It will just be hearsay, hearsay, hearsay. What about the mobile phone that was stolen of Mohbad in Mohbad's mother's house? What about that? Is it not Karimo that let us into it? Who would have known that such happened? She said, he said, yes, she went there to quickly get, meaning she too, she's aware of certain things. There are certain suggestions she must have made. That's why she's saying, release your audio that you have about recordings, and I will release mine too. Meaning, yes, I am guilty of the role that I played. I played a big role. But now I have to say what I know. Part of it is suggesting to her sister what to do. Make sure there is nothing that will link you to this demise. At the end of the day, she concluded by saying, the railings of Mohbad's house shows, indicates that this and that happened. And of course, you all saw the clothes of Mohbad soaked with blood. I don't know what you think of this one. See you guys in the next update. Justice for Mohbad.